Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Bóyá Musiliu gbogbo rẹgbẹrẹgbẹ iwájú fún mi o, àdá ọmọ gbogbo. Bóyá gbogbo rẹgbẹrẹgbẹ iwájú fún mi o, àdá ọmọ gbogbo. Bóyá o, ohun mẹ́ta lẹ̀dá ń fẹ́, ẹ̀dá ń fowó, ẹ̀dá ń fọmọ, ẹ̀dá fẹ́ kóhun pẹ́ láyé. Sẹ́nẹ́tọ̀ ó náwó ẹgbẹ́ ìfọ̀bà gùn tẹ̀, sẹ́nẹ́tọ̀ ló ní kán máa náwó. Àti gbogbo ẹgbẹ́ ìfọ̀bà gùn wà á tilẹ̀ Ìjẹ̀bú tó máa lọ bẹ́ẹ̀ ṣe ń bẹ́ẹ̀. Bóyá omi kọrin wípé Túndé bọ́ba gún wà. Ẹgbẹ́ bọ́ba gún wà á tilẹ̀ Ìjẹ̀bú kó máa lọ bẹ́ẹ̀. Ẹnu wọn ní ọgbà wọn bọ́ba gún wà ó dá lójú. Ẹ̀yẹ òrófó tó bímọ méjì. Wọ́n ní lẹ́rù oṣù tó ṣaṣọ àsìkò tí tó. Lọ sọ fún wọn, wá síwájú wọn láyẹ. Kò ní burú borí, wọ́n dé fìlà sórí fún ẹsẹ̀. Kò ní burú borí, wọ́n dé fìlà sórí fún ẹsẹ̀. Ẹnu wọn mẹ́fà, ẹnu wọn méje, ìwọ ò fẹ́ lẹ́nu méjì ṣeré mọ́. Bóyá bàbá tún wà iwájú fún mi o, àbá ìfàjọjọ.
Orúkọ mi ni Ayinba Yẹmisí Fàṣàwẹ̀, ìyálóde ẹgbẹ́ Gbọ́baníyì, olórí olórí obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú, Yẹmisí Fàṣàwẹ̀. A wá síbí báyìí láti wá play homage fún kábíyèsí wa, Ọba Aláyélúwà Adétọ̀nà Àwùjalẹ̀, tó bá ṣe máa ń wá lọ́dọọdún nìyẹn. Kí Ọlọ́run má jẹ́ kẹ́sẹ̀ wá sí i, ká máa rí lò, ká máa rí ná, ká máa rí ṣe.
Bóyá sẹ́nẹ́tọ̀ bó ti wù kọ́ lè rẹ́, ọ̀gẹ̀ tó ń lé jìjì rárá ní bùgá wọn, bùgá wọn, bùgá wọn. Sẹ́nẹ́tọ̀ bùgá wọn, ẹ bùgá wọn. Gbogbo olú, ẹ bùgá wọn, ẹ bùgá wọn, bùgá wọn. Ìjọba Mùsùlùmí ìlú wa, àgbọ̀dàgbọ̀dà lónìí, ìwé àgbà ń sọ ní ìwúrẹ́. Àpò egungun yàbí ìní sílẹ̀ jọ, jẹ́ kí ìjọ kò ṣe fi sára kú. Pé bọ́ọ̀lì yẹ bàbá fún wa. Sẹ́nẹ́tọ̀, ẹgbẹ́ bá mi sókè, ẹgbẹ́ bá mi sókè. Kò má lọ bẹ́ẹ̀, ọmọ ọlọ́mọ, bẹ́ẹ̀ bọ́ọ̀lì. Bóyá Túndé àwọ̀dà àwọn òdàdọ́mọ́, àwọ̀dà àwọn òní lódò. Dídá ni yóò máa dán iṣẹ́ Olúwa ẹyẹ má dúró. Dídá ni yóò máa dán iṣẹ́ Olúwa ẹyẹ má dúró. Kàìkàìkà ìwà yóò máa dúró. Ọmọ kúkú níjẹ̀bú, owó kúkú káyéyé, káyéyé. Musiliu kó wálé díẹ̀díẹ̀ lábẹ́ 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 lábẹ́.
A wá síbí léèní fún ọdún ojúde ọba tá à ń ṣe ní ọdọọdún, tá fi wá ọ̀nà kábíyèsí wa, Ọba Àwùjalẹ̀ Síkírù Adétọ̀nà, tá fi wá ń kí wọn lọ́dọọdún. Àṣẹ ẹgbẹ́ Jagunmólú T School Akilẹ̀ Ìjẹ̀bú, àwa la kun Central Mosque, a kun mọ́ṣáláṣí, a dẹ̀ ṣe boreholes sí ibi tí ò sí omi. À ń lọ sí motherless, à ń fún wọn lówó. À ń lọ sí church, à ń fún wọn lówó as per our contribution. Àwa la kun mọ́ṣáláṣí Central Mosque.
Gbogbo àwọn tó kù tán jẹ́ ọmọ Ìjẹ̀bú àbí ìyàwó Ìjẹ̀bú tó bá fẹ́ darapọ̀ ọdún ẹgbẹ́ Ìjẹ̀bú, ó dáa gan ni. Èmi ti ń ṣe láti 23 years ago ni mo ti ń ṣe. Ó dẹ̀ jẹ́ nǹkan tí inú mi máa ń dùn sí. Gẹ́gẹ́ bí èmi, mi ò ń gbé Nàìjíríà, mo dẹ̀ máa ń wálé every year láti máa wá celebrate, láti jọ kóra pọ̀, láti jọ ṣe nǹkan sí ìlú, láti jọ ṣe nǹkan, láti jọ ṣọdún pọ̀. It's been good. Àjọ ríra wa, àjọ ṣeré, importance wà ń bẹ̀ gan. Tá a bá fẹ́ ṣe nǹkan, ọmọ wa fẹ́ ṣe ìyàwó ni, a fẹ́ ṣe ìṣílé ni, ọmọ rí àwọn ẹgbẹ́ wa rèé. Tá a bá jókòó, tá a bá àbí bẹ́ẹ̀ ṣe rí wa yìí sì ṣe àdúró àdúró àdúrí. Tá a bá jókòó, wọ́n mọ̀ pé àwọn èèyàn rèé. A dẹ̀ ń bá wa à ń ṣe ìyàwó, à ń kọ́lé mọ́lé, à ń sílé, gbogbo wa girama ni wa, à ń joyè, àtijọ́ ń bára wa bọ̀ ọjọ́ tó ti pẹ́ pẹ̀lú ìyálóde wa Amdalat Olúwatóyìn. Ó dẹ̀ ń try. She has been very very good. She's putting more strength sínú ẹgbẹ́ yìí. Àwa náà dẹ̀ ń support ẹ̀.
Ẹ káàsán, orúkọ tèmi ní Táíwò Adérẹwà Òtúmọ̀sù, ìyálóde ẹgbẹ́ Arọ́báyé Obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú. Ẹgbẹ́ wa máa ń reach out to the less privileged láti ṣe one or two things fún wọn, and then reach out to the society because we give back to the society. And lọ́wọ́lọ́wọ́, a fẹ́ ṣe project, a kọ ìwé fún project kan ní General Ogun State General Hospital, Ìjẹ̀bú Òde General Hospital. Wọ́n dẹ̀ ti fún wa consent wọn láti ṣe, so we are really on it. So a máa kẹ́ ó máa kick off immediately after Ojúde Ọba la máa bẹ̀rẹ̀ project yẹn fully, because wọ́n ti fún wa consent wọn láti Ogun State. Gbọ́n tó yẹ ká gbà á ti gbà. So Ọlọ́run kọ́lọ́run kó fún wa ṣe àwọn àtọ́ṣọdún ìkàṣẹ́ míì tó tọmọ tàlàáfíà àti gbogbo orí.
Mùsùlùmí bàbá tó dé. Àpènà kan súnmọ́ mi ń bí ná. Kọ́mẹ́lẹ́ lárọ̀ lára ọ̀dùn. Àpènà ọ̀la. Ilé tí aṣojú gbogbo Ìjẹ̀bú Òde. Orin bá mi Síkírù Awùjalẹ̀ ọ̀gbágbá. Awùjalẹ̀ kí wọ́n fọwọ́ ṣe. Gbẹ̀ngà bá mi fúlù yẹn ní mọ́ fọdún. Bàbá Gúnwà kò dáṣọ nílé, kò dáṣọ nílé, kò tún rà fún rẹ̀, oníṣẹ́ yà ní tiẹ̀. Àwùjalẹ̀ kí wọ́n fọwọ́ ṣe. Kí wọ́n fọwọ́ ṣe. Kí wọ́n fọwọ́ ṣe. Kò dáṣọ nílé, kò dáṣọ nílé, kò tún rà fún rẹ̀, oníṣẹ́ yà ní ọ̀fà. Àwùjalẹ̀ kí wọ́n fọwọ́ ṣe. Síwájú àkìlẹ̀ ẹ̀yin ọba níyẹn orin mùsùlùmí náà ni ẹ sọ fún wa wípé ẹ̀yin àgbà ó, ẹ̀yin àgbà tó bá rí bẹ́ẹ̀ àṣẹyìn, ẹ má rọjò wá síbi tó ṣòro, ọmọ yìí lajẹ́ ọ̀pọ̀ òde ibì kan. Ọba lẹ́yẹ oya, wọ́n ń gbádùn ẹ, wọ́n ń gbádùn ẹ, wọ́n jí sòro, wọ́n jí sòro. Ìjọ tí mo jó lànà o, gbogbo ara ló ń ro mí, ìyá ò gbọ́dọ̀ gbọ́. Barrister Bánjọ bàbá ẹgbẹ́ tó bá wá ṣe bẹ́ẹ̀ kọ́dà bẹ́ẹ̀. Ẹgbẹ́ Ọbalẹ́yẹ ń obìnrin á aṣíwájú àkílẹ̀ Ìjẹ̀bú. Ọbalẹ́yẹ kọ́rẹ́ǹsì kò máa lọ bẹ́ẹ̀. Musiliu Babátúndé.
Ọbánẹ́yẹ Currency, Barrister Banjo, ó ní kí n sọ wípé óyá óyá o, Ọbánẹ́yẹ mọ̀jọ́ o, wọ́n mọ̀jọ́ o, wọ́n mọ̀jọ́ o, ẹ bá kúrú mọ́, ẹ bá kúrú mọ́, Ọbánẹ́yẹ aṣíwájú àkílẹ̀, ẹ bá kúrú mọ́, ẹ bá kúrú mọ́. Ẹ mọ̀jọ́. Ó wá dorí Ọbánẹ́yẹ obìnrin ọmọọba bílẹ̀ kò tún dá ẹ̀dúró náà. Ọbánẹ́yẹ ọmọọba obìnrin abílẹ̀ Ìjẹ̀bú. Àtẹ̀gbẹ́ tó bá láṣẹ. Ọbánẹ́yẹ ẹ gbèrè bàbá ògbèrè. Ọbánẹ́yẹ ẹ sọ fún wọn wípé ẹ bá mi kí bàbá ẹgbẹ́ yín, ẹ sọ fún bàbá ẹgbẹ́ àti ìyá ẹgbẹ́ wípé bóyá ta ló sọ pé òní bàbá ayé àní bàbá. Ìṣọ̀lá kó máa lọ bẹ́ẹ̀. Ọbánẹ́yẹ ọmọọba kílẹ̀ Ìjẹ̀bú. Ẹni ròbí sí wọn kò ní jèrè. Kò ní jèrè kúrò nílẹ̀ yìí bá ní bára ló ṣe kú. Ẹ̀wù ìyá ẹ̀ ni ó máa wọ̀, á kò máa ṣerú ayé kiri ni. Olóòtú ajé, bàbá ẹgbẹ́ tó bá bàbá ọkùnrin. Bóyá olóòtú ajé, bóyá òun ta ló sọ pé òní bàbá káyì àní bàbá. Ẹgbẹ́ tó bá lọ́ṣẹ́ ọkùnrin aṣíwájú akílẹ̀. Tó bá wá ṣe bẹ́ẹ̀ àìlá ọ̀dà bẹ́ẹ̀ olóòtú ajé. Òun ni bàbá ẹgbẹ́ tọba làṣẹ ọkùnrin aṣíwájú àkílẹ̀ Ìjẹ̀bú. Kò máa lọ bẹ́ẹ̀ olóòtú ajé tí n bá ti rí ẹ̀ mo ti tà.
Orúkọ mi ni Gíwá Wálé Anọmọ, Gíwá ẹgbẹ́ Ọbáyọrí ọkùnrin aṣíwájú Akilẹ̀ Ìjẹ̀bú. Inú mi dùn lénìí fún ayẹyẹ Ojúde Ọba títọ́dún yìí. Pàtàkì jùlọ inú gbogbo àwọn ọmọ ẹgbẹ́ mi náà dùn torí pé Ọlọ́run fún wa ní ojú ọjọ́ lénìí. Àwọn èèyàn wá dẹ̀ túyáyá, wọ́n túyà jáde láti ṣàjọyọ̀ Ojúde Ọba ọdún yìí pẹ̀lú bàbá wa Òrìṣà Ìjẹ̀bú, Ọ̀gbágbá Agbátẹ̀wọlẹ̀, Kábíyèsí Ọba Dr. Sikiru Káyọ̀dé Adétọ̀nà. Ẹgbẹ́ ṣíṣe ní Akilẹ̀ Ìjẹ̀bú ó ní àǹfààní tó pọ̀ fún láàrin àwa ọmọ ẹgbẹ́. A máa ń lò ó láti ran ara wa lọ́wọ́. Lẹ́yìn yẹn, ẹgbẹ́ lápapọ̀ ní ọdọọdún a máa ń ṣe nǹkan gbòógì sínú ìlú. Àwọn ẹgbẹ́ míì wọ́n lè kọ́ ìyàrá ìkàwé fáwọn ọmọ wa. Àwọn ẹgbẹ́ míì wọ́n lè kọ́ ilé ìwòsàn. Àwọn ẹgbẹ́ míì wọ́n lè ṣe omi ẹ̀rọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ẹgbẹ́ míì wọ́n lè kọ́ àwọn ilé ìtọ̀, ilé ìyàgbẹ́ sí àwọn òpópónà wa àti àwọn gáràjì ọkọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ẹgbẹ́ ṣíṣe níjẹ̀bú ó fún wa láǹfààní láti máa dá padà sí ìlú, giving back to the society.
Kọ́mi ní Alhaja Kudirat ọmọ Làbákẹ́, CEO Kudex Hotel ní Ìkòròdú. Mo jẹ́ yèyé Báṣọ̀run ẹgbẹ́ Jagunmólú Stainless Steel Square. Inú mi máa ń dùn, ara mi máa ń yá gájágájá nítorí pé mo máa ráwọn tí mo ti rí tipẹ́, mo máa ráwọn tí mo tún máa súnmọ́ lọ́rẹ̀ẹ́ ní sunsun. Ó jẹ́ kínú mi máa dùn. Oríṣiríṣi mèremère la máa ń rí nínú ọdún Ojúde Ọba.
Àṣẹ aṣíwájú ọkùnrin mo fẹ́ fún wọn lálùjọ kékeré kan.
Oya, ẹ má yọnu sí wọn, ẹ má yọnu sí wọn. Ẹ má yọnu sí wọn, ẹ má yọnu sí wọn. Ẹni tó bá yọnu sí wọn, a máa lówó lọ́wọ́, a máa kọ́lé mọ́lé, a tún máa bímọ lẹ́mọ́. Bàbá ẹgbẹ́ ó ní kí ìkọrin wípé olówó olóyè o, ìfòyè ọmọ máa lè ṣe. Bàbá ẹgbẹ́ o, olówó olóyè o, àìfòyè ọmọ máa lè ṣe. Ẹgbẹ́ Arọ́bayọ̀ obìnrin Diamond àti ilẹ̀ Ìjẹ̀bú. Ẹgbẹ́ Arọ́bayọ̀ obìnrin Diamond àti ilẹ̀ Ìjẹ̀bú. Àtẹ̀tẹ̀ ìtọ́ba làṣẹ ọkùnrin ìṣọ̀kan àti ilẹ̀ Ìjẹ̀bú. Commissioner Police ọmọ Balógun, òun ni bàbá ẹgbẹ́ wọn. Bóyá mo ní ẹ má lọ Balógun, ẹni tó bá lọ Balógun, ìdájìdá wọ̀lú, ẹsẹ̀ ti lágbódé, ẹni jáde agbọ́n, àmọ̀ pápá tàwọn, agbọ́n tani àtàfẹ́ yìí ká mojú tani àtàlà, bẹ́rù bàbá yẹn wí o, ẹ̀rù bọ́mọ Balógun. Alájà títù bí ẹgbẹ́ wọn, bẹ́rù bàbá yẹn wí o, ẹ̀rù bọ́mọ Balógun. Àwọn dà wọn ò dáná mọ́, àwọn dà wọn ò ní lóko. Dídán ni yóò máa dán iṣẹ́ Olúwa ẹ̀yẹ má tu o. Dídán ni yóò máa dán iṣẹ́ Olúwa ẹ̀yẹ má tu o. Gbàgbà láìwá yóò máa dùn o. Tọ́ba láṣẹ ọkùnrin ìṣọ̀kan kílẹ̀ Ìjẹ̀bú. Ó yá ìkọrin wípé tọ́ba láṣẹ pẹ́pẹ́ dẹ́ mọ́. Pẹ́pẹ́ dẹ́ mọ́. Bóyá pẹ́pẹ́ dẹ́ mọ́. Pẹ́pẹ́ dẹ́ mọ́. Arábàyọ̀ obìnrin Diamond. Àwọn ẹgbẹ́ yìí wọ́n ní national anthem lọ́wọ́ mi. Diamond. Bóyá ẹ máa kọrin fún wọn wípé ẹ̀yin àgbà ẹ̀yin àgbà tẹ́ bá rí pé àṣẹ yìí ẹ má rọjò wọn síbi tó ṣòro ọ̀nà yìí làgbára tó dé ibì kan. Arábàyọ̀ obìnrin Diamond Akílẹ̀ Ìjẹ̀bú orin Mùsùlùmí náà ni. Bóyá ẹnu wọn ní ọ̀pá wọn Arábàyọ̀ ó ti dá wa lójú. Ẹyẹ kòrófó tó bímọ méjì onílé òkú ṣọ́ṣọ́ àsìkò ti tó. Wọ́n sọ fún wọn aṣíwájú wọn lè jẹ́ oníburú sórí kádébìlà sórí ikú ẹsẹ̀. Oníburú sórí kádébìlà sórí ikú ẹsẹ̀. Ẹnu wọn mẹ́fà ẹnu wọn méje àwa òbí ẹlẹ́nu méjì ṣeré mọ́. Wíwá bàbá gbogbo ẹ̀ mò ń bọ̀. Arábàyọ̀ orin Mùsùlùmí eégún gbẹ̀bí. Arábàyọ̀ ẹ wá bá mi ṣètọ́jú ẹgbẹ́ ọba níyẹ ọkùnrin aṣíwájú wa tilẹ̀ Ìjẹ̀bú. Bàbá ẹgbẹ́ yín ń kọ́ná kó máa lọ bẹ́ẹ̀. Olú ọmọ ọba náyẹ ọkùnrin olú ọmọ Mufuta bàbá ẹgbẹ́ Mọ́fì akọrin fún Mọ́fì wípé Mọ́fì Mọ́fì Mọ́fì. Mufuta o bàbá ẹgbẹ́ olú ọmọ ọmọ Adékọ̀yà àbúrò àtàkà aláṣẹ wọ́sà aláṣẹ wọ́sà ọyá o.
Adékọ̀yà, Adékọ̀yà, kí ló ń tà o? Ìyàrá ló ń tà o. Ọba lẹ́yìn ọkùnrin, àwọn ọmọ olú ọmọ Mufutau, ọmọ Adékọ̀yà Mọ́fì. Bóyá kí ni ń bolo kẹ́sì ń bolo. Àbolo ń bọ̀ ṣe fún gbogbo eléré wẹ́wẹ́. Bàbá sọ pé àwọn ọ̀fẹ́ tiwa, ẹ̀ṣẹ̀ mi àfẹ́ tiwa. Ọ̀rọ̀ ẹ̀gàn ló wà níbẹ̀, ẹ jẹ́ ká gbàdé. Fọlọ́dé òkàgbọ́yè fọlọ́yè ló ń tọ́. Ẹ lọ fẹ́ sáńjà méjì ẹ̀fìyàn sàbá eléré. Oníṣọ̀lá lò, oníṣọ̀lá lò ìṣà fún gbogbo eléré wẹ́wẹ́. Ọ̀yá ọba náà yẹ wájọ fún mi o, àbẹ̀wọ̀jọjọ. Ẹgbẹ́ bàbá ṣẹ̀dá ọkùnrin àtìlẹ̀ ìjẹ̀bú. Bàbá ṣe ìkẹ́. Ẹgbẹ́ bàbá ṣẹ̀dá àtìlẹ̀ ìjẹ̀bú. Ìwà ewéjọ ọmọ òṣìṣọ́yà ayọ̀ ọmọ òṣìṣọ́yà bóyá ìwọ fọ̀tà ṣe fàárí náà. Òṣìṣọ́yà mi ayọ̀ òṣìṣọ́yà. Ìṣọ̀lá mi tún dẹ́kọ́ máa lọ bẹ́ẹ̀. Ìyá ẹgbẹ́ bọ́ba ṣe fẹ́ ọkùnrin abilẹ̀ Ìjẹ̀bú. Ìyálóde Mojísọ́lá. Ṣó wá mi Mojísọ́lá o. Àlájà ìyàwó mi kí mi kí, àyà mi kí mi kí, oya mi kí mi kí mi kí. Ah. Ìyá ẹgbẹ́ bó bá ṣe tẹ̀ ọkùnrin akílẹ̀ Ìjẹ̀bú ẹ̀sùn síwájú ẹ bá jó bọ̀ bàbá ẹgbẹ́ kù náwó ọjọ́ níjẹ̀bú fẹ́ níjẹ̀bú fẹ́. Ó yá o, gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ bàbá ṣe tẹ̀, ó yá ẹ bá mi gbé bàbá ẹgbẹ́ yín lárugẹ. Òun ẹni là ń gbé lárugẹ. Òun ẹni là ń gbé lárugẹ. Òun ẹni là ń gbé lárugẹ. Bí mo rẹ́ni tó ń jó tó tún náwó, kí ni mo tún fẹ́? Ọlọ́bẹ̀ ló pàdé ọlọ́kà gẹ́gẹ́ ló ń ṣe gẹ́gẹ́ bí a máa yàrá yo ló ń bá dà àlùjọ rẹpẹtẹ. Bàbá ẹgbẹ́ òun kìíní tó kókù mi kọ́. Bàbá ẹgbẹ́ àpò mi kò ní mọ́. Ṣàṣàjò kò fún mi. Bó bá ṣe bá àtìlẹ̀ ọ̀ṣẹ́. Ó wá torí ẹgbẹ́ ọba nẹ́yẹ obìnrin kọ́rẹ́ǹsì. Ẹ bá mi ṣètọ́jú barista. Barista Bánjọ Àṣìta. Ìṣọ̀lá Babátúndé mo dá dúró náà. Yíwá Sàmọ́sá Gúdù. Ọbánẹ́yẹ obìnrin kọ́rẹ́ǹsì.
Orúkọ mi ni Ọ̀nàrẹ́bù Ọlájùmọ̀kẹ́ Dáìró, ìyálòde ẹgbẹ́ Gbọ́baníyì, obìnrin Ọlárẹ̀wájú Akílẹ̀ Ìjẹ̀bú. A dúpẹ́ púpọ̀ fún Ọlọ́run fún ọjọ́ òní, ọjọ́ ojúde ọba òní, nítorí Ọlọ́run ó dára fún sí wa, ó dẹ̀ fún wa ní ojú ọjọ́ tó dáa. Ohun tí rẹ́gbẹ́rẹ́gbẹ́ ní ṣe pẹ̀lú ojúde ọba yìí ni wípé a máa ń wá láti wá kí kábíyèsí wa, a wá ń pay homage Àdẹ̀wà àwa ń kí wọn dáadáa. A máa ń ṣe ọdún yìí ní ọjọ́ kẹta Iléyá. Gbogbo ọmọ Ìjẹ̀bú, lọ́kùnrin lóbìnrin, lẹ́gbẹ̀ẹ́gbẹ́ ni wọ́n máa wá láti wá pay homage yẹn fún Àwùjalẹ̀ tí Akilẹ̀ Ìjẹ̀bú, bàbá wa Ọba Dr. SK Sikiru Adétọ̀nà, Àwùjalẹ̀ tí Akilẹ̀ Ìjẹ̀bú. Ohun tí àwa rẹ́gbẹ́rẹ́gbẹ́, ìdí tí àwa rẹ́gbẹ́rẹ́gbẹ́ fi wà ní Akilẹ̀ Ìjẹ̀bú ni wípé a máa ń ṣe ohun ribiribi sí ìlú. Àwọn nǹkan míì wà tó jẹ́ wípé a ò lè máa sọ pé ìjọba nìkan ni kó máa ṣe, ṣùgbọ́n àwa náà a kóra wa jọ gẹ́gẹ́ bí ọmọ ìlú ní Akilẹ̀ Ìjẹ̀bú láti máa ṣe àtúnṣe àwọn ohun ìní wa ní Akilẹ̀ Ìjẹ̀bú, bíi ká ṣe àtúnṣe ní hospitals, ká ṣe omi sí ìlú, ká tún àwọn schools ṣe, ká rántí ọmọ aláìní ìyá, ká rántí ọmọ aláìní bàbá, ká dẹ̀ rántí àwọn ènìyàn, àwọn arúgbó wa náà, ká sì ṣe ohun tó dáa. Then a tún máa ń rí wípé ètò ìlera a máa ń ṣe fún àwọn ènìyàn wa ní Akilẹ̀ Ìjẹ̀bú. Gbogbo àwọn ará àdúgbò, gbogbo àwọn ará ìlú ní Akilẹ̀ Ìjẹ̀bú, a máa ń ṣe ètò ìlera fún wọn bákan náà. Ẹ ṣé.
Ẹgbẹ́ yìí, àǹfààní tarí bẹ́ẹ̀ pọ̀ gan. Àkọ́kọ́, gbogbo àwọn èèyàn tó ti pẹ́ tá ti ríra, a máa pàdé níbẹ̀. Láti ibẹ̀ lọ, ẹ máa get in touch pẹ̀lú ra yín, business wise, anything, ẹ máa get in touch pẹ̀lú ra yín. Then ó máa ń jẹ́ ká wà happy, ó máa make wa happy, torí gbogbo wa, social kíní wa, ó máa inspire. Then a dẹ̀ máa ń ṣe nǹkan sílùú, nítorí pé àwọn arẹ́gbẹ́rẹ́gbẹ́ yẹn máa ń ṣe nǹkan sáàrin ìlú fún development of the town.
Ọ̀hún ọba wípé ọba nẹ́yẹ má pín dọ́dọ̀ mi òwe, má pín dọ́dọ̀ mi òwe. Màlẹ́kà tó ń pín wàhálà, má pín dọ́dọ̀ mi. Màlẹ́kà tó ń pín wàhálà, má pín dọ́dọ̀ mi. Ọba nẹ́yẹ, bàbá ẹgbẹ́ wọn làlẹ́ Ájí Wàsíù bámòfin tọba láṣẹ, ó náwó fún mi l'Amẹ́ríkà nǹkan bí oṣù kan sẹ́yìn. Oṣù kan sẹ́yìn ó náwó fún mi l'Amẹ́ríkà, ìyẹn ní Baltimore ní Maryland. Tọba láṣẹ, bóyá orin Musiliu náà ni Túndé ilé olówó lẹ́sẹ̀ yíyà lójoojúmọ́ tàbí jẹ́ adé àwọn tí yóò lè mú tọwọ́ ẹ̀ sílẹ̀ bó ti lówó kún ló ń létó kòsíkòsí ni ó máa wí bó fojú kan mẹ̀kún nù níṣẹ́ lomi arojú koko kò mọ̀ ipé èmi la rí Olúwa lónìí tùmọ̀ ń rò ẹ̀dá ẹ̀ má lè dàpé rárá tálákà lè ní ẹ̀yìn ara mi ó lè yí bírí dọ̀lọ́là bó dọ̀là ó dájú kò kọ́ sára sáwọn olówó tó ń àṣírí wọn. Currency, ẹ fún mi ní currency. Kò kọ́ sára sáwọn olówó tó ń àṣírí wọn yóò máa bò. Èmi la rí bàbá lókè ló mọ̀lá ó dájú. Ẹ jẹ́ kí n mọ̀ pé currency nìyí, ẹ mú currency wá. Bóyá owó iṣẹ́ mi dà bá mú, owó iṣẹ́ mi dà bá mú. Ìyá ẹgbẹ́ Adéṣọ́lá Adébọ̀gún. Ìyá jẹ́ owó iṣẹ́ mi dà bá mú, owó iṣẹ́ mi dà bá mú. Adéṣọlá ń náwó, owó dọ́là ló ná. Ó pin dọ́dọ̀ mi ọ̀rẹ́, ó pin dọ́dọ̀ mi ọ̀rẹ́. Màlẹ́kà tó ń fowó dọ́là, ó pin dọ́dọ̀ mi. Màlẹ́kà tó ń fowó dọ́là, ó pin dọ́dọ̀ mi. Màlẹ́kà tó ń fowó dọ́là, ó pin dọ́dọ̀ mi. Olú ọmọ ọ̀pẹ owó ṣe dáadáa lẹ́gbẹ́. Supplement.
Orúkọ mi ni Ọ̀túngíwá Kẹ́hìndé Ajétúmọ̀bí, Ọ̀túngíwá ọkùnrin ẹgbẹ́ Ọbáyọrí ọkùnrin Akilẹ̀ lábẹ́ Gíwá Adébáyọ̀ Ṣíkòmáyà.
Mo fi àkọ́kọ́ máa kí kábíyèsí aláìlúwà, Ọba Àwùjalẹ̀ Ọ̀gbágbá the second, the paramount ruler of Ìjẹ̀bú land. Mo dẹ̀ kí gbogbo ọmọ Ìjẹ̀bú lápapọ̀ fún orí ayẹyẹ ọdún Ojúde Ọba 2023 tí a ṣe lọ́dún yìí. Ọlọ́run ọba tó fún wa ní tẹ́lẹ̀ yìí ṣe, á fún wa ní ìtókù láti ṣe pẹ̀lú ìrọ̀rùn. A fẹ́ fi àsìkò yìí sọ fún àwọn ọmọ Ìjẹ̀bú tó wà níta tí wọn ò tí ì rí àǹfààní tó da nínú rẹ́gbẹ́rẹ́gbẹ́ yìí. Rẹ́gbẹ́rẹ́gbẹ́ tó da ni, tó dẹ̀ mú wa ní, tó ń fún wa ní àṣepọ̀ dáadáa láàrin ara wa. Ó dẹ̀ ń fa àwọn ọmọ ẹgbẹ́ láti wálé, àwọn ọmọ Ìjẹ̀bú lápapọ̀ láti máa wálé pé kí a lè wá máa bára wa ṣe, pàápàá nígbà tọdún bá ti dé báyìí, àti fún àgbéga Ìjẹ̀bú lápapọ̀. Kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Gbogbo àwa tí a bá yìí ń wà ń ta tá àti ṣe, ẹ jẹ́ ká parapọ̀, ká darapọ̀ mọ́ ohun tí wọ́n ń ṣe ní Ìjẹ̀bú, Ìjẹ̀bú wa lápapọ̀, kó lè yẹ wá ju báyìí lọ. Ẹ rí bó ṣe lárinrin báyìí, èyí tí a ṣe yìí, Ọlọ́run má ṣe láṣemọ́ fún wa. Lẹ́ẹ̀kan sí, èmi Ọ̀tún Gíwá Kẹ́hìndé Ajétúmọ̀bí, Ọ̀tún Gíwá Ọbáyọrí ọkùnrin Akilẹ̀ ló kí yín o. Ẹgbẹ́ ọdún ayabo.
Ọ̀dẹ̀dẹ̀ ń wí. Kómìnì márùn náírà òjò nítorí Máyégún. Alẹ́ Ajími wá sí ìwà ìdìbò. Ẹ jẹ́ fọ́ọ̀mù tí mò ń kọ lórí mọ́nítọ̀. Ara bá ń bí Àyìndé. Olórí gbogbo wa nìyẹn nínú olórin.
Ẹgbẹ́ ìjọba làṣẹ.
Àyìndé Wàsíù ara bá ń bí. Tọ́ba láṣẹ. Tọ́ba láṣẹ. Àwọn tọ́ba láṣẹ ti dé. Àwọn ni mo lọ kọrin fún l'Amẹ́ríkà. Àwọn ló gbé mi lọ sí Amẹ́ríkà ní nǹkan bí oṣù kan sẹ́yìn. Bóyá bóyá l'Amẹ́ríkà, bóyá ní Nàìjíríà o, mo sì ní àwọn ẹ̀ máa gbọ́.
Ẹgbẹ́ tó bá láṣẹ obìnrin Ẹgbẹ́ tó bá
Lábẹ́ Balógun Abíọ́lá Aláùsá.
Ẹgbẹ́ tó bá láṣẹ obìnrin.
Gómìnà márùn-ún náírà Abíọ́lá Aláùsá.
Ẹ̀múra láti wá kíkà bí èsì àlàyé
Abíọ́lá Aláùsá. Bóyá o, gbogbo ọmọ ẹgbẹ́ ẹ bá mi. Ẹ ṣètọ́jú aṣojú l'Amẹ́ríkà ní Maryland. Ẹ̀yin tó Amẹ́ríkà. Bóyá ẹ sọ pé a máa dùn wọ́n ní, a máa dùn wọ́n ní. Èyí jayé àwọn jẹ̀rora, a máa dùn wọ́n ní. Tọ́ba láṣẹ, ẹ̀túnbá náà o, a máa dùn wọ́n ní, a máa dùn wọ́n ní. Èyí jayé àwọn jẹ̀rora, a máa dùn wọ́n ní.
Ẹgbẹ́ tó bá láṣẹ ọba lọ́fin.
Tọ́ba láṣẹ obìnrin.
Ẹgbẹ́ tó bá láṣẹ obìnrin ló ń jẹ́.
Àti bẹ́ẹ̀. Lábẹ́ ìyálóde Bọ́láńlé Kúfọ̀rìjì Bọ́láńlé.
Ọ̀pá
Ìwọ kò bá ṣe fàárí náà, ó búrọ́jà.
Ẹgbẹ́ tọ́ba làṣẹ.
Tó bá láṣẹ.
Tọ́ba làṣẹ ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú.
Ẹ tún ṣètọ́jú tọ́ba láṣẹ ọba lọ́fín. Ọba lọ́fín obìnrin Akilẹ̀
Obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú.
Ọba lọ́fín ọmọ yìí dà ẹ jẹ́ ká rọ́wọ́ yìí o. Tọ́ba láṣẹ olówó pọ̀rọ̀kù. Ìwọ kò bá ṣe fàárí náà. Yínká o ti mọ̀yè yíká ìwọ gbà ìwọ pápá ìwọ gbà. Yínká o olówó olóyè o àìfòyè lọ́mọ àgbèṣe. Mùsùlùmí kò máa lọ bẹ́ẹ̀. Tọ́ba láṣẹ Rontes bóyá Rontes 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 ẹ kú oríire tọjọ́ bí. Mo mọ̀ mọ̀ ara mi, mo bá ra bá mi lọ. Ìṣọ̀lá tó dá orin tí mo kọ fáìlì wá sí i tí mo kọrin wípé arọ́bá ń bí máa gbọ́. Musiliu Babátúndé.
Ẹgbẹ́ bàbá Máyégún ọkùnrin akílẹ̀ ẹ máa wọlé bàbá Máyégún. Bàbá Máyégún ta ló sọ pé òní bàbá káyì àní bàbá. Àwùjalẹ̀ bàbá wa káyì àní bàbá. Bàbá Máyégún ọkùnrin akílẹ̀ orin Mùsùlùmí náà ni. Bàbá Máyégún ẹ bá mi ṣètọ́jú bàbá ẹgbẹ́ yìí. Ọmọ Fẹ́túgà Fẹ́túgà tẹ́lẹ̀ òmò rẹ o tẹ́lẹ̀ òmò. Ìwọ ọmọ Kazeem Fọkúọ̀lá tó bá wá ṣe bẹ́ẹ̀ bóyá wọ́n tán bá bọ́ba máa máa gún ẹ ṣètọ́jú àrọ́báyọ̀ àrọ́báyọ̀ ẹ sọ fún wọn pé ẹ̀yin tí ń pẹ̀lú wá sáyidá o àmọ̀ yín o àmọ̀ yín o àmọ̀ yín àtúnyìn mọ́ o ẹ̀yin tí ń pẹ̀lú wá sáyì gbogbo yín náà ó fara jẹ gbà. Sọ́rí ọ̀kẹ́ wọ́n kù kalẹ̀ o.
Ẹgbẹ́ ọba yọrí
Ọba máa fún ọkùnrin aṣíwájú. Ẹ bá mi ṣètọ́jú bàbá ẹgbẹ́. Kò máa lọ bẹ́ẹ̀. Bàbá ẹgbẹ́ ọ̀yá o, ta ló sọ fún ní bàbá? Káyí àní bàbá. Jímọ̀ òkúlànà lè ní wá ẹgbẹ́. Ọ̀nà bẹ́ẹ̀. Ìṣọ̀lá Babátúndé, mo fi kọrin wípé bọ́bá máa ń kún ẹ̀kọrin fún wa wípé àwọn ọ̀tá tí wọ́n lè rajọ ìbànújẹ́ ti bá wọn ta nílé. Àwọn ọ̀tá tí wọ́n lè rajọ ìbànújẹ́ ti bá wọn ta nílé. Bí wọ́n ṣe rò tàwa sí bómi àrí bẹ́ẹ̀ ni kó jẹ́ tiwọn lọ́jọ́ gbogbo. Bí wọ́n ṣe rò tàwa sí bómi àrí bẹ́ẹ̀ ni kó jẹ́ tiwọn lọ́jọ́ gbogbo. Àwọn ọ̀tá tí wọ́n lè rajọ ìbànújẹ́ ti bá wọn ta nílé. Àwọn ọ̀tá tí wọ́n lè rajọ ìbànújẹ́ ti bá wọn ta nílé. Àwọn ọ̀tá tí wọ́n lè rajọ ìbànújẹ́ ti bá wọn ta nílé. Bí wọ́n ṣe rò tiwọn sí bómi àrí bẹ́ẹ̀ ni kó jẹ́ tiwọn lọ́jọ́ gbogbo. Bí wọ́n ṣe rò tàwa sí bómi àrí bẹ́ẹ̀ ni kó jẹ́ tiwọn lọ́jọ́ gbogbo. Àwọn ọ̀tá tí wọ́n lè rajọ ìbànújẹ́ ti bá wọn ta nílé. Bàbá láyé fún obìnrin dáyà mọ́ dáyà mọ́ ọmọ ń gbádùn ẹ báyìí bá ti gbádùn sìgá tó bùgá wọn bùgá wọn bàbá láyé fún dáyà mọ́ akílẹ̀ Ìjẹ̀bú.
Àwa kí ọba wa as a tradition every year. Àwa kí ọba wa Àwùjalẹ̀ Ọ̀gbágbá the second. Kọ́lọ́n tún jẹ́ kó pẹ́ fún wa lágbára Ọlọ́run. A kí gbogbo rẹ́gbẹ́rẹ́gbẹ́ pé wọ́n kú ọdún o, a kú yèdún. A kí àwọn ọmọ ẹgbẹ́ Arọ́bayọ̀ pé a kú ọdún o, a kú yèdún o. Ẹ̀mí wa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Àjọ ṣe pẹ́pẹ́pẹ́pẹ́ lágbára Ọlọ́run o. A fẹ́ fi àsìkò yìí sọ fún gómìnà wa pé a dúpẹ́ lọ́wọ́ wọn gbogbo yìí tó ti ṣe, ṣùgbọ́n èyí tó kù díẹ̀ kó yẹ kó tún ṣe. Ọlọ́run á túbọ̀ fún wọn ṣe lágbára Ọlọ́run, ojú ò ní tì wọ́n o.
Dúpẹ́ ní ọwọ́ gómìnà torí àwọn ní chief host wa fún ayẹyẹ títọ́dún yìí, pàtàkì jùlọ gómìnà náà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Àwọn náà wọ́n pẹ̀lú àwọn tí wọ́n jọ ń ṣe tájọ́ ń ṣe ẹgbẹ́, àwọn náà ní ẹgbẹ́ tiwọn tí wọ́n ń ṣe níjẹ̀bú. Fìlà méjì ni gómìnà dé, wọ́n dé títí gómìnà wá, wọ́n tún wá dé títí ọmọ ẹgbẹ́ tí wọ́n ń ṣe, wọ́n dé ìyẹn náà wá síbí. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Gbogbo ìgbà tí a bá ti ń ṣojúdọba náà, gómìnà máa ń nawọ́ sí gbogbo ẹgbẹ́. Mo fà àkókò ìdúpẹ́ lọ́wọ́ wọn fún àdúrótì ṣimṣim àti ìnáwó sí ẹgbẹ́ ní àpapọ̀. Fún bàbá wa Òrìṣàjẹ̀bú, ọmọ Aníkínláyà Ságùn, ọmọ anítóyìnbó onílé, ọmọ àtètè gbó olóńgbò ló ń jìyà, tó bá gbó tán á tẹ́kù pajẹ́.
Ọmọ ògbókò gbàlà, ọmọ ara rò, ọmọ arò rẹ́rẹ́. Mo gbà ládùúrà pé bàbá túbọ̀ pẹ́ kọrin kése lórí àpèrè àwọn bàbá wọn. Wọ́n á pẹ́ kọrin kése lórí àpèrè àwọn bàbá wọn. Ìgbádùn ọdún kan ni kábíyèsí ti kó wa jáde lọ́dún ìní, wọ́n á tún kó wa jáde lọ́dún tó ń bọ̀. A máa jọ ṣe pẹ́pẹ́ ni. Gbogbo Akilẹ̀ Ìjẹ̀bú á dẹ̀ máa lọ síwájú. Ìlú Ògùn State, ìpínlẹ̀ Ògùn á máa lọ síwájú, orílẹ̀-èdè Nàìjíríà náà á máa lọ síwájú.
Ọmọ president, ọmọ aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Kọ́mẹ́dé márùn-ún lárọ̀ jù. Ọ̀nà ọ̀dẹ bẹ́ẹ̀ bá mi.
Ẹgbẹ́ Ọbáyọrí ọkùnrin.
Mọ́sídàbà ìṣẹ́ra.
Ẹgbẹ́ Ọbáyọrí ọkùnrin aṣíwájú. Ẹgbẹ́ Ọbáyọrí obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú.
Gbé sókè.
Ẹgbẹ́ Ọbáyọrí obìnrin Idris Tèmítọ́pẹ́. Ẹgbẹ́ Ọbáyọrí ọkùnrin ọmọ ọba. Ẹgbẹ́ Bọ́bagúnwà obìnrin.
Ẹ jẹ́ kó máa dún bó ṣe ń dún.
Ẹgbẹ́ Bọ́bagúnwà obìnrin ọmọ ọba. Ẹgbẹ́ ọba nẹ́yẹ ọkùnrin. Ẹgbẹ́ ọba nẹ́yẹ obìnrin ẹ̀wà kíkà bí èsì àlọ́ ìlú à. Ọ̀gbàgbà agbátẹ̀wọlẹ̀ bámúbámú.
Afọ́jú tó rẹ sinimá.
Ẹ má wá òkè wa kíkà bí èsì.
Ìyẹn kò lè rí kinní kan nínú ilé bá dá.
Ẹni bàgbé bọ́dì rẹ̀ káwọn ẹlẹ́sìn bá ká mọ́ bẹ́ẹ̀.
Àjà nínú ilé, ẹnì kò sẹ́ni tó Nínú ẹgbẹ́ wọn.
Àfikálẹ̀ ìjàpá. Dédé ẹran rí mo pè.
Ọmọọba Dàpọ̀ Abíọ́dún.
Ẹ má wá akẹ́wà kíkà bí èsì.
Òun dúpẹ́ lọ́wọ́ yín ní gbogbo ìgbà.
Ọba yọrí ọkùnrin. Ẹgbẹ́ ọba yọrí ọkùnrin.
Ọmọ kábíyèsí Àwùjalẹ̀ ọ̀gbágbá àbáfẹ́wọlẹ̀.
Ẹgbẹ́ ọba yọrí obìnrin.
Ìṣọ̀lá Babátúndé ẹ máa gbọ́. Bóyá ṣé ẹ̀rọ ní adé kì í gbé láì jáde Olúkáyọ̀dé ọba ìdẹ̀ra ní April 2nd lọ́jọ́ tó bá dé ní 1960 ọjọ́ ńlá lọ́jọ́ yẹn Ìjẹ̀bú Òde ìjó òun ṣú dẹ́dẹ́ ó ti lánàá tó Awólọ́wọ̀ Akíntọ́lá wọ́n bá wá ṣe. Kó máa lọ bẹ́ẹ̀ Adétọ̀nà Àwùjalẹ̀ ọba tuntun ọ̀gbágbá àtàtẹ̀wọ́lẹ̀. Àjànàkú kò lè kàn kò ṣe é gbé kò ṣe é wù bàbá kò ṣe é wọ́n àdébìláyà máa darí àṣẹ fáwọn ọ̀tá ẹ níbi tí wọ́n fojú sí ọ̀nà ìgbàgbẹ́ Olúkáyọ̀dé ló gbàdé. Ìjẹ̀bú Igbó ìmọ̀dà sáìdì ọba gẹ́gẹ́ ló ṣe ọ̀nà yẹnu òfin hàn òye tẹ̀gbọ́ntà àbúrò aládé ni wọ́n láyé ọjọ́ kan ọ̀dẹ ni wọ́n lọ ṣe ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ níbẹ̀ ló jẹ́ ká dánú dúró. Mùsùlùmí gbogbo ẹgbẹ́. Ọba yọrí aṣíwájú àkìlẹ̀, ọba yọrí àkìlẹ̀. Ẹgbẹ́ ọba yọrí àwọn ọmọ ẹgbẹ́ ànàmọ́. Ọba yọrí bóyá orin Mùsùlùmí náà ni bóyá lọ́sẹ̀ríkì wọ́n ká Mùsùlùmí lẹ́mìí lóye. Ọba yọrí dákàlù máa ń sọ lábẹ́ wà ká Yorùbá wa. Everybody gbọ́dọ̀ Mùsùlùmí wájú wájú. Bóyá kábò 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 dáadáa Alámúsà bàbí o. Káwọn má torí burúkú rárá kò máa dáwó dáadáa. Ọlọ́mọdé àríjọ̀gbọ̀n gbọ̀gbọ̀n ẹ fi sí lẹ́yìn lẹ́yìn iwájú iwájú ìmọ̀ràn mi òkòrò ló fi sí ó má ṣe lómi fọ́kì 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 ṣé ó dàrú ọ̀nàmọ́ iwájú iwájú kò fi sí lẹ́yìn lẹ́yìn.
Adé ọmọ Kúyẹ̀ ni bàbá ẹgbẹ́ wọn. Adé Kúyẹ̀, gbogbo yín ẹ pariwo ànàmọ́, ànàmọ́, ànàmọ́. Wíwá ẹgbẹ́ ànàmọ́, alága ìkòkè kiri ànàmọ́, ànàmọ́, ọ̀rọ̀ ní kéré ní. Ẹ̀gbọ́n ni wípé alága dáadáa alága wá, alága dáadáa alága wá, ó ṣe wá dáadáa, ó wúwa dáadáa sí wa, alága dáadáa alága wá, ẹlùlù bíi méjìlá fòkòjò. Mùsùlùmí lórí ẹgbẹ́ kó má rọ̀ lára ọdún. Mo dá ẹ̀dúró náà, òmìnir nìkan pẹ̀lú àgídìgbò. Mùsùlùmí Babátúndé nínú ilé orin la bí mi sí, ibẹ̀ láti wò mí dàgbà. Iṣẹ́ bàbá mi ni kò ní wù mí. Síkírù dàrẹ́ kò máa lọ bẹ́ẹ̀. Ọmọ bàdàpọ̀ Abíọ́dún kù kalẹ̀ o, His Excellency. Ẹ ṣètọ́jú Sàlú ọ̀kẹ́ owó, bàbá ní Rolls Royce. Ẹ bá mi ní Sàlú ọmọ ọ̀kẹ́ owó.
Ẹ bá ti kí kábíyèsí aláìlúwà.
Mo dẹ̀ fàsìkò yìí kí kábíyèsí àbá àgbàtẹ̀wọlé. Aṣọ́mú, ṣé kábíyèsí ń gbọ́ ohun tí mo ń wí? Ọ̀gá tá àbátẹ̀wọlé. Ọba Dr. Síkírù Àwùjalẹ̀. Bóyá ọmọ Ìjẹ̀bú wà lárẹ̀ o, àwa ni. Ọmọ Ìjẹ̀bú wà lárẹ̀ o, àwa ni. Bóyá inú mi ń dùn, ọmọ Ìjẹ̀bú. Inú mi ń dùn pé mo jọmọ Ìjẹ̀bú. Tí mo bá táyé wá, Ìjẹ̀bú nìkan bí mi sí. Ọmọ Ìjẹ̀bú wà lárẹ̀ o, àwa ni. Ọmọ Ìjẹ̀bú wà lárẹ̀ o, àwa ni. Èdè Ìjẹ̀bú ṣòro gbọ́dọ̀kùn ṣàwòráwò kó jẹ́ ká jẹrun. Èdè Ìjẹ̀bú ṣòro gbọ́. Ọba yọrí obìnrin. Idris Tèmítọ́pẹ́, ọba yọrí obìnrin. Bọ́lá ti tó Àjíkẹ́ Adé. Àjíkẹ́ Adé.
Ìyáàfin Adénẹ́yẹ Adéròǹkẹ́, adúpẹ́ lọ́jọ́ tòní tí ò ní èmi ni ọmọ ẹgbẹ́ Ọbánẹ́yẹ Akilẹ̀ Ìjẹ̀bú. Adúpẹ́ lọ́jọ́ tòní tí èní yẹ wá, adúpẹ́, àyìn Olúwa lógo tí Ọlọ́run ọba Elédùmarè tó fún wa lọ́jọ́ tòní láyọ̀ àtàlàáfíà, tí ó jẹ́ kí ojú pé kẹ́sẹ̀ pèlè àní yọ sọnù o. Ìwòye ọdún tó ń bọ̀ ká lè pọ̀ jù báyìí lọ nínú owó, nínú ọlá, nínú àlàáfíà àti ẹ̀mí gígùn. Adúpẹ́ fún ọba wa náà, kó túbọ̀ fún wọn lẹ́mìí gígùn àti àlàáfíà kí a lè máa rí wọn bá títí àṣẹ ìṣàmọ́dún o.
Yèyé òkè ẹ̀wọ̀n olúwa ọba. Ọmọ kábíyèsí Àwùjalẹ̀ ọ̀gá bá tẹ wọ́pẹ́. Ìṣọ̀lá Babátúndé yèyé ẹ̀wà náwó níná lówó. Ìyá ẹgbẹ́ ọba yọrí. Àwọn ẹgbẹ́ ọba yọrí ọkùnrin ọmọ ọba ilẹ̀ Ìjẹ̀bú. Kó máa lọ bẹ́ẹ̀ lábẹ́ lásùn gbàdàmọ́ sí àìbù bí ariwo ọ̀la. Small body big engine lásùn gbàdàmọ́ sí. Agbájé Agbájé ń náwó. Ẹgbẹ́ kìíní ẹ̀ fún mi ní falifali Agbájé ẹ lè ṣe bẹ́ẹ̀. Agbájé kìíní tó gbogbo mi kọ́ ọmọ Agbájé.
Ẹgbẹ́sẹ̀ ńlẹ̀ káwọn ẹlẹ́sìn bá tún wọlé. Ẹ̀yin náà ti mọ̀ sọ̀fọ̀. Ìlú ti ṣe ìdílé yẹn.
Bóyá ọba yọrí òpè méjì o, ọba yọrí òpè méjì o. Àwa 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 tẹ̀gbẹ́ ríre.
Ẹgbẹ́ ọba
òpè méjì o. Lásán gbàdàmọ́ sí. Small body big engine. Bóyá ọmọ gbàdàmọ́ sí. Sọ fún ọ pé kí ló ń bá mọ̀jà o. Ìlara ìlara. Ọba yọrí ọmọ ọba, ọmọ ọba làwa ń ṣe. Ọba yọrí lẹ́gbẹ́ wa, ṣebí bàbá wà lónìí lẹ́rọ. Ká má rìn ká má yan fàǹdà. Lọ́sùn gbàdàmọ́ sí. Bóyá mo máa ń gbádùn wọn o, òyìnbó ti gbádùn sí ìjà tó ọba yọrí, ọba yọrí, ọba yọrí. Akílẹ̀ akílẹ̀ àwọn ọmọ ẹgbẹ́ lásùn Gbàdámọ́sí. Ọmọ ọba ọmọ ọba akílẹ̀ akílẹ̀.
Ẹgbẹ́ ọba lẹ́yìn obìnrin.
Ẹnu wọn ní ọmọ àwọn ọmọ ọba ó dá wa lójú. Ẹyẹ òrófó tó bímọ méjì tó nílé ìfúnfún ṣọ́ṣọ́ àsìkò ti tó tó sọ fún wọn fáṣíwájú wọn ló jẹ́. Oníburú sórí kádẹ́fìlà sórí kún ẹsẹ̀ lásán. Oníburú sórí kádẹ́fìlà sórí kún ẹsẹ̀. Ẹnu wọn mẹ́fà ẹnu wọn méje ìwọ̀n pẹ́lẹ́nu méjì ṣeré.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ọdún yìí ó ṣojú ẹ̀mí mi tọmọtọmọ. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lórí Jagunmólú. Ọlọ́run dá wa sí abẹ̀rẹ̀ sí ní ṣe ìkọ̀lé. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ kábíyèsí wa Àwùjalẹ̀, ọba tó tó. Òun ni ọba tó yìlú tó pẹ́ jù ní gbogbo the whole world. Tá bá mú Queen Elizabeth, Àwùjalẹ̀ ló kàn ní ọba tó pẹ́ jù. Mo dúpẹ́ pé torí pé wọ́n bí mi sílùú Ìjẹ̀bú Òde. A dẹ̀ ń ṣe ohun mèremère nílùú Ìjẹ̀bú Òde. Ọdọọdún là ń wá, là ń gbàdúrà, là ń gbàṣẹ lẹ́nu ọba wa. Ọba túbọ̀ pẹ́ fún wa o. Ẹ̀mí ọba wa túbọ̀ gùn, àwa náà lè máa wá déédéé. Àwa ní Jagunmólú T Square. A dẹ̀ ń ṣe bẹbẹ nílùú Ìjẹ̀bú Òde o. A kún Central Mosque, a lọ sí Motherless, a fún wọn lówó, a fún wọn lówó ní church, a fún wọn lówó ní mosque. Gbogbo a dẹ̀ ṣe omi káàkiri Ìjẹ̀bú Òde. A ṣe sólísà. Jagunmólú T Square, ẹgbẹ́ gidi. Inú mi dùn pé mo yàn án láàyò.
Ẹgbẹ́ Jagunmólú obìnrin original. Ẹgbẹ́ Jagunmólú obìnrin stainless. Ẹgbẹ́ Jagunmólú obìnrin stainless. Ẹgbẹ́ Jagunmólú ọkùnrin Tẹ̀ǹkadé. Ẹgbẹ́ Jagunmólú ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú. Ẹgbẹ́ Jagunmólú ọkùnrin Aṣíwájú. Ẹ̀rọ kíkà bí èsì. Ẹgbẹ́ Jagunmólú obìnrin stainless. Ẹgbẹ́ Jagunmólú ọkùnrin Tẹ̀ǹkadé. Ẹgbẹ́ Jagunmólú ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú. Ẹgbẹ́ Jagunmólú ọkùnrin Aṣíwájú. Ẹ̀rọ kíkà bí èsì alẹ́ olúwo. Ẹgbẹ́ Jagunmólú obìnrin stainless. Ẹgbẹ́ Jagunmólú ọkùnrin Fẹ̀yìntàdé.
Jagunmólú ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú, ẹgbẹ́ Jagunmólú ọkùnrin aṣíwájú, ẹ̀wà kíkà bí èsì àlẹ́ ìlú àwọn. Ọ̀rọ̀ ẹgbẹ́ Jagunmólú kan máa wá o. Bẹ̀rẹ̀ látòrí ẹgbẹ́ Jagunmólú obìnrin stainless, ẹgbẹ́ Jagunmólú ọkùnrin Fẹ̀yìntàdé, ẹgbẹ́ Jagunmólú ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú, ẹgbẹ́ Jagunmólú ọkùnrin aṣíwájú, ẹ̀wà kíkà bí èsì àlẹ́ ìlú ọ̀.
Sanjé, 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 Sanjé.
Gbogbo ọmọ Ìjẹ̀bú ẹlẹ́ẹ̀pàpọ̀ ọdún, Ìjẹ̀bú wọ̀ ní arẹ́rẹ́ rúru, Ìjẹ̀bú wọ̀ ní arúgbó rárá, ìlú ọba dábòlù àwọn ọdún ní ọba níjẹ̀bú òde. Àwọn ẹlẹ́gbẹ̀lẹ́gbẹ̀
Ẹgbẹ́ Arọ́bayọ̀.
Mùsùlùmí tó máa lọ bẹ́ẹ̀ wọ́n fi bí bọ́sẹ̀ náà sọ̀rọ̀ ní àbá àjùlọ. Méjì ní ilẹ̀kùn tí ìbá ti ṣí sínú ilé àti sínú ìta. Àbíyẹ̀mọ́ ọ̀tá àgbọ̀n ẹni tó ń ṣiṣẹ́. Kò bàbá tó wọ fọ́ọ̀rì ayé nìyó fi wọlé. Bí ó kọ́lé ńlá tó ra mọ́tò ayọ́kẹ́lẹ́. Ẹni tí ò ní kọ̀bọ̀ á máa kàbọ̀ akiri. Wọ́n ní bàbá olówó kọ̀bọ̀ ẹjẹ́ á mi. Pẹ̀lú fáàrí owó tí ó tó wọ́ ẹni kọ̀ọ̀kan. Irú wọn kì í rí towó ṣe òwe. Èrò tí mo gbà lọ́kọ̀ ẹni tó ti lè ṣe kó tó kọ̀ gbà fún ẹni tí kò tí kọ́ba ọ̀rọ̀ wọn ṣe àtàkùn ìyẹn rárá. Bóyá àrọ́bàyọ̀ obìnrin ẹlùlù fún wa. Ìjọ kí làgbàdo gbọdọ̀ mọ́, àrà kí làgbàdo gbọdọ̀ mọ́. Àrọ́bàyọ̀ kò máa lọ ẹ̀yìn fọ̀tá ṣe fàárí ká.
Ẹgbẹ́ Arọ́bayọ̀.
Dáre ẹlẹ́ran kó máa lọ bẹ́ẹ̀.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.